Kì í ṣe pé mi fẹ́ sọ fún yín, but mi mọ bí mo ṣe fẹ́ sọ. Afọlábí lórúkọ ẹ̀. But one thing nípa ẹ̀ ni pé kò kàwé tó mi bí mo ṣe kàwé. School cert holder ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ professor, ẹ ní like kí n fẹ́. That's why tèmi náà fi ń avoid the call ẹ̀. Because mo mọ̀ pé ẹ ní nífẹ̀ẹ́ sí pé kí n fẹ́, ìyẹn ló ń ṣe mí. It's not that pé bóyá mi tí tó marry àbí báwo. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe mí ni pé kò kàwé tó mi, but mo love ẹ̀.
Mo understand ẹ, ọmọ mi. Ṣé o mọ̀ pé èmi ni bàbá ẹ̀? Òótọ́ mo jẹ́ professor, but ọ̀rọ̀ ìfẹ́ kọjá pé ìwé ni mo kà, iye ìwé báyìí ni mo kà. Tó bá jẹ́ pé lóòótọ́ lo mọ̀ wípé ó nífẹ̀ẹ́, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ra yín o. Because mi ò ní fẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ ẹ̀yin méjèèjì kó dàbí ti Professor Gbadé tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí. Mo tẹ̀ ti sọ pé màá sọ ìtàn yẹn fún ẹ gan. Màá sọ ìtàn kékeré kan fún ẹ. Professor Gbadé yìí, bó ṣe reject ọmọ ẹ̀ ọkùnrin nìyẹn pé kò gbọdọ̀ fẹ́ recruit, not knowing pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Báwo ni Wálé? Mo ti rí bàbá ẹ̀. So ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ, mi ò mọ̀ bóyá bàbá ẹ̀ ti máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn. Ah, ọ̀rọ̀ wo nìyẹn sà? Ọ̀rọ̀ nípa ọmọ mi tó ṣẹ̀ṣẹ̀ parí. Mo sọ fún ẹ pé ọmọ mi ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé. She is now a professional doctor. Ó mọ̀ now. Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo ti ẹ̀ kí gan nígbà tó parí service, mo kí pé, ah, inú mi dùn fún un and I'm happy for her. Nǹkan tí mo wá bá ẹ sọ ńsìn ni wípé bí ẹ̀yin méjèèjì ṣe máa ṣètò bí ẹ ṣe máa fẹ́ra yín ní pápàpá, torí pé mi ò fẹ́ kí ọmọ mi ó fẹ́ ẹlòmíì. Ìwọ ni mo nífẹ̀ẹ́ sí pé kó fẹ́. Ìwọ ni pilot ọmọ mi, professional doctor. Tí ẹ̀yin méjèèjì bá fẹ́ra, ìyẹn dáa. Torí pé kí ẹ̀yin méjèèjì kẹ́ wá gbà pé àkúṣe lẹ fẹ́ fẹ́, ah, ìyẹn ò ní wà pa. Juliana, Dr. Juliana.
Daddy, mò ń bọ̀ o. Mo múra bí iṣẹ́ lọ́wọ́ ni. Mo ti late gan. Daddy, mò ń bọ̀. Ẹ má bínú bá ti wá bá yín ní yàrá.
Ẹ má worry. Mo ní ṣé ọmọ ọ̀rẹ́ mi ti pè ẹ́?
Ọmọ ọ̀rẹ́ yín wo nìyẹn?
Ah, Wálé, ó ló máa pè ẹ́ now.
Ah, Wálé ò tí, Wálé pè mí lálẹ́ àná, but ó kàn bá mi sọ̀rọ̀ bí ìgbà tí èèyàn kíyàn ni, kò sọ̀rọ̀ kankan much.
Òun náà ni mo ní mo fẹ́ bí ẹ. Kó take care.
Daddy, ẹ má ti lọ. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Daddy, wọ́n ní bọ́mọ bá tó lọ́kọ́, á fún lọ́kọ́. Bọ́mọ bá tó ládàá, fún ládàá. Daddy, mo ti ní àfẹ́sọ́nà tí mo fẹ́ fẹ́. Mo dẹ̀ fẹ́ mú wá kẹ́ ẹ dá mọ̀.
O ti ní àfẹ́sọ́nà, ò sọ fún mi. Juliana, èèyàn á máa ṣe òòṣà lódò kí làbẹ̀làbẹ̀ mọ́mọ́.
Daddy, ẹ má bínú. Láìpẹ́ láì jìnnà máa dá mọ̀.
Okay o, kó take care. Juliana, how far now, Dr. Juliana?
Ah, Wálé, wá mi wá síbi iṣẹ́ ni. Mi kì í fẹ́ kí èèyàn máa wá mi wá síbi iṣẹ́ because mi ò like kán máa disturb mi, mo máa ń busy gan.
Ẹ má bínú. Ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Mo text message sí ẹ, o ò reply mi.
Wálé, ṣé lóòótọ́ ìwọ ló ní message tó send yẹn? Mo rò pé ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ send message yẹn sí ni.
Ah ah, báwo ni màá ṣe wá máa send message sí wrong person? Ìwọ ni mo fẹ́ send ẹ̀ sí now.
Ṣé gbogbo nǹkan tó kọ sínú message náà òótọ́ ló ń sọ? Ó fẹ́ fẹ́ mi? Ó fẹ́ fẹ́ mi bí ìyàwó? Ṣé mo mọ̀ wípé ọ̀rẹ́ ni bàbá ẹ̀ àti bàbá mi? Then èmi àti ẹ̀ àjọṣe kékeré ni. Kò possible now. Báwo ló ṣe máa jẹ́ pé èmi àti ẹ̀ àjọṣe kékeré la tún máa fẹ́ra wa?
Ah, kí ló wà ńbẹ̀? Ah, kò sí nǹkan tó burú ńbẹ̀ now. Ayé ń ṣerú ẹ̀. Ah.
Èmi ò lè ṣerú ẹ o. Wálé, jọ̀ọ́, má bínú.
Dr. Juliana, ọmọ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, ó jọ ọ̀rẹ́ mi bí mùmù.
Daddy, ẹ kúrọ̀lẹ́ sà. Mo rí call yín pé ẹ fẹ́ rí mi. Mo wá ní kí n máa gba ibi iṣẹ́ bọ̀ wá bá yín. Náà ló jẹ́ kí n wá.
Ó dáa, ó dáa bẹ́ẹ̀. Jẹ́ ká wọlé.
Daddy, ẹ jọ̀ọ́, mi ní lè wọlé because mo busy. Ah, mo dẹ̀ tún fẹ́ máa múra iṣẹ́ ọ̀la. Ẹ jẹ́ á sọ báyìí.
Actually ná, òní kì í ṣọjọ́ ọ̀rọ̀.
Ó jẹ́ kí n brief ẹ fún ẹ. Ṣé Wálé ọmọ mi ti bá ẹ sọ̀rọ̀?
Wálé, ó bá mi sọ̀rọ̀ bọ̀ ẹ́, mo dẹ̀ ti sọ fún pé kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ah ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ó mọ̀ wípé ẹ̀yin méjèèjì ìran olówó lẹ ti jáde. Tólówó méjì bá fẹ́ra wọn, kò ní sí wàhálà kankan. Èmi àtọ̀rẹ́ mi, àǹfààní ló máa jẹ́ fún ẹ̀yin méjèèjì. Wálé tó ń wò yẹn, ah, pilot ni, àwọn òyìnbó gan lé kiri ni. Èmi ni mo ní rárá, mo ti lẹ́ni tó máa fẹ́, ìwọ ló dẹ̀ máa fẹ́.
Ah, Daddy, why tẹ́ fi ń dictate fún wa? Ẹ bá jẹ́ kí Wálé ó fẹ́ ẹni tó fẹ́ fẹ́ náà.
Wálé, mò ń bọ̀ o, mò ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ní garden ni, mò ń bọ̀. Ah, wọlé náà, kí ló dé tó fi dúró sílẹ̀ báyìí? Ẹ daddy, iṣẹ́ tẹ́ rán mi mo ṣẹ̀ ń ṣe lọ́wọ́ ni. Daddy, mo ní ṣé ẹ ti rí i, kí ló wá sọ?
Ah, ó wà, ó dẹ̀ ti bá mi sọ̀rọ̀. Ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni èmi àti bàbá òun, then ìwọ àti ẹjọ́ ṣe kékeré ni. Ó ṣàfárígá, kò tíì gbà.
Ah, ṣé rí nǹkan tí mo sọ fún yín? Tẹ́ bá rí bó ṣe ń pariwo lé mi lórí nígbà tí mo wá lọ sí ọ́fíìsì. Ẹ́n, òun fẹ́ kéèyàn máa wá mi wá síbi iṣẹ́, mo máa ń busy. Ṣé òun nìkan ló máa kọ́ jẹ́ doctor ni? At least èmi náà, ipò ńlá ni mo wà. Mo fi iṣẹ́ mi lẹ̀ ni mo fi wá bá. Tí kì í bá dẹ̀ ṣe ọpẹ́lọpẹ́ pé ẹ̀yin lẹ ṣà ń sọ pé dandandan, ṣé mi wá ráyè tó yẹn? Ẹ má bínú sí, má bínú sí. Ẹ daddy, okay o, mo fẹ́ ṣiṣẹ́ nínú ilé. Alright, má worry, màá rí bàbá ẹ̀, a máa yanjú ẹ̀. Okay, kò sí wàhálà. Juliana, Juliana, ọmọ mi tó dáa, báwo ni iṣẹ́, doctor?
Ah, Daddy, dandan ni o.
Ah, ọ̀rẹ́ mi máa fẹjọ́ ẹ̀sùn mi. Ó ní bó ṣe ṣe fún òun like ẹ̀, ó lọ róhun fín.
Oh, Daddy, due respect, ẹ̀yin náà mọ ọmọ tẹ́ ẹ bí náà. Ẹ mọ̀ pé mi kì í ṣalárífín. Ìgbà tó ń pè mí, mo wà níbi iṣẹ́ pé àwọn fẹ́ rí mi. Mo dẹ̀ lọ rí wọn, wọ́n ní ẹ pẹ́pẹ́sẹ́ pé àwọn fẹ́ kí n fẹ́ Wálé ọmọ àwọn, pé pilot ni. Mo dẹ̀ ní ẹ jọ̀ọ́ daddy, ẹ má bínú o. Mo ti lẹ́ni tí mò ń fẹ́. And then àwọn méjèèjì, Wálé àti èmi à kì í ṣọmọdé. A mọ nǹkan tó dáa fúnra wa.
Ẹ òótọ́ ló sọ, ṣùgbọ́n àwọn àgbà máa ń pòwe kan pé
Wọ́n ní bí ọmọ méjì bá ń gégi nínú igbó, ọmọdé méjì, àgbà ló mọ ibi tí igi náà máa wó sí. Nǹkan tó dáa lọ̀rẹ́ mi fẹ́ fún ẹ.
Ah, Daddy, ẹ wo, kò lè possible, mi ì lè fẹ́ Wálé rárá, mi ì lè fẹ́.
Ah, kí nìkan tó ń sọ yìí? Ó mọ̀ pé
Ẹ̀yin ọ̀rẹ́ méjì, ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀, nítorí ẹ̀yin méjèèjì ọ̀rẹ́ ni yín. Ọ̀rẹ́ méjì ò sì gbúdọ̀ yára wọn, torí tí ẹ bá jọ jẹ́ ọ̀rẹ́, ẹ gbúdọ̀ yára yín, àti wípé ẹ̀yin méjèèjì ẹ gbúdọ̀ máa wà ní ìṣọ̀kan ní gbogbo ìgbà. Èyí ló lè jẹ́ kí ohun tí ẹ̀ ń lé kó tẹ̀ yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ẹ̀yin ẹ ti di ọmọ mi, ẹ sì ti di ìránṣẹ́ mi. Torí náà ẹ ṣera yín ní òṣùṣù ọwọ̀. Ẹ ṣe yẹ̀yẹ̀, inú wa dùn. Àwa méjèèjì náà ni à ń gbé la fẹ́ gbégbá ìbò láti di gómìnà ní ìpínlẹ̀ Aláró. Èmi àtọ̀rẹ́ mi a nífẹ̀ẹ́ sí láti di gómìnà. Ẹ̀yin méjèèjì ò lè jọ gbégbá ìbò. Ẹ ṣe jẹ́ kí ó jẹ́ pé ẹnìkan nínú yín lè máa fà kalẹ̀.
Mo fẹ́ kó tẹ̀lé mi lọ sọ́dọ̀ daddy. Daddy mi ti ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu. Wọ́n làwọn fẹ́ mẹ̀ ẹ́, àwọn fẹ́ mọ ìyàwó mi tí mò ń fẹ́ lọ sọ́nà. Mo dẹ̀ ti sọ fún wọn, mo ní fence. So you will follow me to my daddy's house so that you can know my dad.
Ó máa ṣẹ̀bọ̀, máa ṣẹ̀bọ̀. Mo máa ti sọ fún ọ, mo ní èmi ò ṣe gbogbo wàhálà tí wọ́n ń ṣe yìí. Jẹ́jẹ́ mi ni màá ń lọ. Ọmọ ẹ̀yà ẹlẹ́kọ̀ọ́ ni mí, wọn ò kàwé. Rùkúùtù ni mí. Ìwọ ní ìṣe ọ̀mọ̀wé ni ọ́. Bàbá rẹ ọ̀jọ̀gbọ́n ni. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó. Èmi ìbá ní kó lọ fẹ́ ẹgbẹ́ rẹ o, kó sì fi mí lọ́rùn sílẹ̀. Èmi ò ráyè gbogbo wàhálà yìí ó jàre. Fi mí sílẹ̀, lọ fẹ́ ẹgbẹ́ rẹ.
Ah ah, báwo lo ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo ti ṣàlàyé fún ẹ, mo ní kò sí problem. Tí n bá mú ẹ lọ sọ́dọ̀ daddy, daddy máa like ẹ now. Ẹ ṣé ìwé nìkan lèèyàn fi ń fẹ́yàn ni? Ọmọlúàbí tó wà lára ẹ ni mo rí. Jẹ́ ká lọ sọ́dọ̀ daddy, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Mo ń sọ fún ọ, mo ń sọ fún ọ, tó bá délé.
Samuel, why are you hiding your fiancée away from me? I wanted to know her, to know who she is, her family background. You know you come from an educated family. Also, who you will marry must come from educated family. That is what I need.
My dad, I told you,
Very soon she will come and see you. I've discussed this issue with her. That would better. That would have better because I will not allow my son, the only son I have, to marry anyhow. Because many of the ladies in this country, they are unserious. They are not serious. But we still have few of them. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Daddy, mo ti gbọ́. Ok, ṣe dáadáa o. Ọlọ́run, kí ni gbogbo eléyìí bá? Ṣé wàhálà kọ́ leléyìí? Ṣé daddy máa gbà kí n fẹ́ obìnrin yìí báyìí? Ọ̀rẹ́, Justice Dáramọ́lá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa méjèèjì la jọ ń lọ fún governorship election. Lóòótọ́ ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ wà, ẹgbẹ́ mẹ́ta ló wà, ìwọ ń lọ nínú ẹgbẹ́ kan, èmi nínú ẹgbẹ́ kejì. Ẹni tó ń lọ nínú ẹgbẹ́ kẹta kì í ṣe pé ó fi gbogbo ara strong tó wà. But gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí wọ́n fún wa pé kí ìkan nínú àwa méjèèjì ká step down, èmi rò pé ìyẹn ló máa help wa. Ta ni kó step down? Èmi náà bí ẹ, ẹnjìníà olówó pọ̀rọ̀kú, ta ni ìwọ rò pé kó step down nínú àwa méjèèjì? Because àwa méjèèjì la jọ ní ambition yìí. Èmi ò mọ nǹkan tá a máa ṣe o. Ṣé ká mú ballot ká fi wo ẹni tó máa win nínú àwa méjèèjì àbí ẹni tó máa step down? Mo dẹ̀ fẹ́ kó mọ kinní kan. Tí ẹnìkan nínú wa bá gbà pé a máa step down ẹgbẹ́, ẹgbẹ́ máa tún fa ẹlòmíì kalẹ̀. So èmi bá sọ wípé ká go ahead. Ṣé ìwọ náà ti wá rí báyìí? Nǹkan tó fà á tí mo fi insist pé ọmọ ọ̀rẹ́ mi ló máa fẹ́, pé Wálé ló máa fẹ́ nìyẹn. Because of my political ambition, bàbá ẹ̀ ti gbà láti step down fún mi ní before forthcoming governorship election yìí. Ó dẹ̀ mọ nǹkan tó mean. Ìlérí tí mo dẹ̀ ṣe fún ni wípé tí ọmọ àwa méjèèjì bá fẹ́ra wọn, so tèmi bá ti ṣe first tenure, òun á cross láti inú ẹgbẹ́ tó wà sínú ẹgbẹ́ mi because mo mọ̀ pé ẹgbẹ́ mi strong dáadáa, ìwọ náà mọ̀. Ẹ̀hẹ́n, màá fi ticket lé lọ́wọ́ náà máa lọ ṣe governor. So but gbogbo ìgbà yẹn, ẹ̀yin méjèèjì á ti di ọkọ àti ìyàwó. Because of this ni mo fi ń ṣe.
Daddy, so torí political ambition yín lẹ fi fẹ́ unfit mi fún ẹni tí mò ń fẹ́. Ṣé ó wá possible ṣá kí n fi ẹni tí mò ń fẹ́ lẹ̀ torí political ambition yín kí wá ní mo fẹ́ fẹ́ ẹni tí ó wù mí láti fẹ́? Daddy, ẹ wò dáadáa o, ẹ rò dáadáa o.
Ah ah, kí nìkan tó ń sọ? Ṣé kò tó torí ni? Ah, gbogbo. Ẹ̀yin ìpínlẹ̀ Aláró, ẹ káàbọ̀ sórí ètò yín tẹ́ ti ń retí. Ètò yín náà ní Ojú Abẹ. Lára àwọn olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Aláró ni mo gbé wá. Professor ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ọ̀jọ̀gbọ́n, ẹ bá àwọn aráalé sọ̀rọ̀. It's my pleasure to be here. My name is Professor Gbade. I'm one of the candidates, the governorship candidates. My party's name is Jasper Party. I'm here to defend my political ambition before you. Ọ̀jọ̀gbọ́n, ẹ ṣe kọ́kọ́ bá wa sọ Yorùbá náà. Ẹ fẹ́ lọ fún ipò gómìnà, kí ni àwọn ìpinnu yín àti àwọn nǹkan tí ẹ gbà lérò láti ṣe? Ah, nǹkan tí mo gbà lérò láti ṣe pọ̀ gan. Mo fẹ́ tún ìlú yìí ṣe torí pé àwọn aráàlú yìí ń jìyà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni ò ríṣẹ́. Mo dẹ̀ ṣetán láti ṣe dáadáa fún wọn tí wọ́n bá dìbò fún mi gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ yìí. Àwọn ọ̀dọ́ á ríṣẹ́, àwọn òṣìṣẹ́ á. Ẹ̀yin òṣìṣẹ́, a ó máa sanwó oṣù fún yín lóòrèkóòrè. A ò ní fìyà owó jẹ yín. In fact, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ pátá, òun ni màá ṣe fún yín. Màá mú yín kúrò ní oko amúnisìn àwọn ìjọba yìí nítorí ẹnu wọn dùn, irọ́ pọ̀ lórúkọ wọn, irọ́ pọ̀. Ẹ mọ́ gbàgbé wípé ní àsìkò mi, màá gba àwọn iléeṣẹ́ ńláńlá láàyè látòkè òkun láti wá dá iléeṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Aláró. Professor ni mí, mo kàwé, mo dẹ̀ mọ ibi tí bàtà ti ń ta ẹ̀yin aráàlú lẹ́sẹ̀. Ẹ dìbò fún mi. Ṣé ẹ rí àwọn candidate méjèèjì láti inú ẹgbẹ́ méjèèjì yẹn? Ọ̀rẹ́ ni wọ́n, wọ́n kàn fi yín ṣe political game ni. Bọ́n ṣe wà yẹn, wọ́n láwọn máa fún yín lówó dìbò. Ẹ má gba owó lọ́wọ́ wọn o, kẹ má ta ọjọ́ iwájú yín o. Nítorí pé bọ́n ṣe wà yẹn, wọ́n ti ṣe rí ààrẹ tó ṣe deputy governor nù wọn, ààrẹ tó ṣe commissioner, kí ni wọ́n mú bọ̀? Òfo ìjọ́ kejì ọjà. Ẹ jọ̀ọ́, a ní fẹ́ kẹ́ bú ẹnikẹ́ni, a kò fẹ́ kẹ́ sọ nǹkan tẹ́ ní fún àwọn aráàlú torí hate speech ó wà níta. Ah ah, ọ̀jọ̀gbọ́n Gbadé, professor àbí kí náà ti ń pè ẹ́. Ìwọ náà máa láyà, ta ló kí ẹ láyà náà? Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ìwọ bọ́ sórí afẹ́fẹ́, ó bẹ̀rẹ̀ sí jam talk. Ìwọ àṣegbà wàá ṣàwò. Ó tiẹ̀ tó ń sọ̀rọ̀, àwa ò lè ṣe dáadáa, kinní kan. Àánú ẹ̀ ṣe mí.
Máa waste life ẹ̀ dànù. Àìmọye irú yín tí mo ti padà nínú political appointment mi, tí mo ti padànù in the political race. Àánú àwọn family àti ìyàwó ẹ̀ ló ń ṣe mí. I waste your generation. Ẹ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ yalu yalu yalu. Ó mọ̀ wípé alágbára làwọn tó ń ṣe ìdíje tán ń ṣòṣèlú. Ó mọ nǹkan tí mo jẹ tẹ́lẹ̀ ikùn. Ó mọ ibi táwa ti rìn dé. Òwúrọ̀ ọ̀la, fọkàn ẹ balẹ̀. Daddy mi máa nífẹ̀ẹ́. Mo ti sọ much nípa ẹ fún wọn. Tí ẹni pé kó má ṣàti bí ẹ léèrè àwọn ìbéèrè, kó máa dá wọn lóhùn.
Tí bàbá rẹ bá wá ń bi mí léèrè ìbéèrè òyìnbó, bó ní ṣe dáhùn lọ́dọ̀ òyìnbó tá ò sì mọ̀ pé wọn ò kàwé? Hey, eléyìí ò yé mi mọ́ o.
Àní ó fọkàn balẹ̀, kò sí wàhálà kankan, ṣó ti yẹ ń sìn? Ẹ jẹ́ kí n lọ pe daddy mi wá, ṣó ti yẹ? Jẹ́ kí n lọ gbọ̀n wá.
Hey, a sì ń sọ, à ń sọ fún, ó ṣàfárígá ni. Mo ní kó lọ wá ẹni bíi tiẹ̀ tẹ́ ẹ jọ kàwé bákan náà kó lọ wá fẹ́. Ó sì kọ̀ jálẹ̀ lóò wá fẹ́. Èyí, ẹ̀rù ń bà mí o. Ìmọ̀ tí mo fẹ́ ṣe ní ìsìn, ó ti sú mi. Ó dà, mò ń retí professor o. Mò ń retí professor o. Àbí a ti á ṣe báyìí? Èmi ọmọ ìyá ẹlẹ́ẹ̀kan, Wúràọlá fúnra rẹ̀. Àbí ìsá ní.
Young lady, hello, how are you? What is your name?
Daddy, Wúrọ̀lá lorúkọ ẹ̀. Wúrọ̀lá, daddy béèrè orúkọ ẹ̀.
Ah, what are you saying? Did I send you to answer the question I asked her? I'm the one that is directing my question to her.
Daddy, take it easy. Wọ́n náà, meet my dad for the first time. Wúrà. Daddy, ẹ káàsán sir. Yes sir, ẹ káàsán sir. Ẹ kú ọjọ́ mẹ́ta sir. Inú mi dùn láti rí yín sir. Orúkọ tèmi ni Wúrọ̀lá.
Ah, Wúrọ̀lá. So you cannot say simple English?
Daddy, ẹ wò, ṣe rí, màá sọ̀rọ̀ fún yín better.
Stop that nonsense. Ọ̀rọ̀ wo ló ń sọ fún mi better? Ṣé o lọ gbé recruit wálé fún mi? O ní kinní kan. That's rubbish now. Kí ni gbogbo eléyìí? Irú embarrassment. Wúrà, àbí kí ló ti ń porúkọ ẹ̀? I don't want to set my eyes on you in this house again, and I will not like to see you again. Tí n bá rí ẹ lẹ́yìn ọmọ mi, màá fi ọlọ́pàá mú ẹ. Ojú ń dùn ẹ́, etí ń dùn ẹ́. Ọmọ tèmi kàwé náà. Báwo lọmọ mi ṣe máa fẹ́ ẹni tí ó kàwé?
Daddy, why you embarrassing her?
Orí ẹ̀ ò pé, shut up your mouth. Mo ń sọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀. Jáde kúrò nílé mi wọ́n tiẹ̀. I don't want to see you here. Get out.
Yes sir, yes sir, mo ti gbọ́ sir, mo ti gbọ́ sir, ó dàbọ̀ sir.
Wá ń bí báyìí. Wúrà, Wúrà, wá ń bí.
Daddy, why? Why did you do this to me? Ẹni tí mo nífẹ̀ẹ́, olólùfẹ́ mi, I don't like it. I don't like it.
Shut up. Báwo ló ṣe máa fẹ́ ẹni tí ó kàwé? Wàá gbé wèrè wàá bá mi nínú ilé. Ẹ ẹni tó ń bí nídìílé tí ò ní ìtumọ̀. Èmi tó yẹ pé bàbá ẹ̀ lọ́la governor ni mí. Wàá wá fẹ́ ẹni tí ó kàwé. O ò ráwọn tó kàwé nígboro tó lè fẹ́. Idiot.
Ah, oh, Daddy.
Yèyé, ọ̀rẹ́ mi ni mo mú wá gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ wípé ẹnìkan nínú wa ni ó yẹ kó díje fún ipò gómìnà. Èmi ti wá surrender fún ọ̀rẹ́ mi pé kó ṣe governor lọ as a candidate nínú ẹgbẹ́ tiẹ̀. So mo wá fẹ́ kẹ́ bá mi ro ní agbára, then mo dẹ̀ fẹ́ ká múlẹ̀ torí ó ti promise pé tóun bá kọ́kọ́ ṣe governor, so èmi náà màá tún padà ṣe tèmi náà. So mo fẹ́ kẹ́ so àwa méjèèjì pọ̀ àti ìmùlẹ̀ wa. Ẹ̀kọ́ rèé.
Inú mi dùn sí gbogbo yín. Ẹ̀yin méjèèjì, ọ̀rẹ́ méjèèjì, ẹ káàbọ̀ sí ìsàlẹ̀ odò. Èmi ní yèyé, yèyé alágbára. Mo ṣetán láti ròyìn ní agbára. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ fara yín pọ̀ dáadáa. Kẹ́ nífẹ̀ẹ́ ara yín, kẹ́ má sì dalẹ̀ ara yín. Ń gbọ́ ìwọ arákùnrin.
Mo ṣe àdéhùn pẹ̀lú ìwọ ọ̀rẹ́ mi lónìí àti níwájú Yemọja wípé mi ò ní dalẹ̀. Tí n bá dalẹ̀, kílẹ̀ ò dá mi. Àṣẹ. Torí náà, ìkìlọ̀ rèé o. Ẹ mọ́ gbàgbé àdéhùn èyí tí ẹ̀yin méjèèjì gbúdọ̀ bára yín ṣe wípé ọmọ ẹ̀yin méjèèjì gbúdọ̀ fẹ́ ara wọn, kò sì gbúdọ̀ yẹ̀ tàbí tẹ̀tì láéláé. Èyí ló lè jẹ́ kí ìdáwọ́lé ẹ̀yin méjèèjì kó yọrí sí rere. Ẹ mọ́ sì gbàgbé wípé àṣírí tí ń bẹ Láàrin yín àti èmi, àṣírí náà ò gbúdọ̀ di ohun tí ẹlòmíràn gbúdọ̀ mọ̀ sí o. Tó bá di ọ̀run lónìí, kó padà wá láti gba agbára àṣẹ àti jáwé olúborí. Ọ̀rẹ́, jẹ́ ká máa lọ. Ṣé gbogbo ẹ̀ ti tán kò jù báyẹn lọ? Wọ́n ní ká padà wá. Ẹ káàbọ̀ sórí ètò yín tẹ́ ẹ ti ń retí, ètò Ojú Abẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ètò yìí dá lórí bí a ṣe ń gbé àwọn gbajúgbajà olóṣèlú wá. Gbajúgbajà olóṣèlú tí mo fẹ́ gbé wá ní ọ̀sán yìí, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó ni, olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Elevant Party. Orúkọ wọn a sì máa jẹ́ Justice Daramola Badmus. Kó tó di pé wọ́n dé, mo gbọ́ àbí mo gba ìròyìn yàjóyàjó kan ní ìsìn wípé olùdíje kan náà táwọn náà jẹ́ gbajúgbajà olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú AMA Party, wọ́n ní wọ́n ti sọwọ́lẹ̀ fún olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Elevant Party pé àwọn làwọn fẹ́ ṣiṣẹ́ fún, ìyẹn ẹni tá à ń retí lọ́sàn-án yìí, Justice Daramola Badmus. Tí wọ́n bá dé, á fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ẹ sì gbádùn ètò tọ̀sán yìí bí èbó ṣe ń gbádùn tíì. Ohun tó fà á tí wọ́n fi juwọ́lẹ̀ fún olùdíje yìí, gbogbo ẹ̀ lolùdíje máa sọ. Ṣé nǹkan kan ni, àbí wọ́n ti gba owó lọ́wọ́ wọn ni, àbí wọ́n. Ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún. Àwọn Yorùbá sọ pé ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. Ẹ dárúkọ yín fún àwọn aráalé, àlejò wa. Orúkọ tèmi ni Justice Daramola nínú ẹgbẹ́ òṣèlú Elevant Party, mo sì jẹ́ olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú yìí. Àlejò wa, gbọ́ wípé gbajúgbajà olùdíje gómìnà sípò gómìnà kan náà ti sọwọ́lẹ̀ fún yín. Ta lẹni náà àti pé kí ló fà á tí ẹni náà fi sọwọ́lẹ̀? Ẹ ṣé, mo dúpẹ́ fún ìbéèrè yẹn. Ẹni tó sọwọ́lẹ̀ fún mi lóòótọ́ gbajúgbajà ni olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú AMA Party, ìyẹn ẹnjìníà Dára Olówó Pọ̀rọ̀kú Dára ni wọ́n sọwọ́lẹ̀ fún mi. A gbọ́ wípé ẹni yìí ọ̀rẹ́ ni yín àti wípé àṣírí kan ń bẹ láàrin ẹ̀yin méjèèjì. Ẹ dẹ̀ ti ṣe ìlérí owó tùlùtùlù fún ẹni yìí pé tí ẹ bá ti di gómìnà, ó ní iye owó tí ẹni náà máa máa pín.
Oh God. But ní kí n fẹ́ yàn tí mo dẹ̀ ní mi ò ní interest nínú ẹni yẹn pé kí n fẹ́. Ẹni yìí tó mo gbọ́dọ̀ fọmọ rẹ̀ yìí. Ṣé tipátipá ló fi fẹ́ tí ó bá wúyàn fẹ́ ni? Ẹni tó jọ ṣe kékeré. Bí Wálé kọ́ ni. Kí ni mo fẹ́ fi Wálé ṣe? No, no, no. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá ni o. Eh? Àbí? Torí pé political ambition yín, ẹ wá fẹ́ fi ti yín affect life mi. Ta ni ó mọ̀ pé marriage is a life contract? Tí èèyàn bá wúyàn, tí èèyàn bá lọ fi tipátipá fẹ́ ẹni yẹn, ó máa affect èèyàn náà. Torí pé ó jẹ́ architect, ó jẹ́ pilot. Ẹ wo, gbogbo nǹkan yìí mi ò máa ní interest nínú ẹ̀ ń tèmi o. Alátiṣe mi, á má ti ṣe ara ẹ̀.
Ògbónìjà, Ògbónìjà, a wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́ láti ṣe àdéhùn pẹ̀lú rẹ lónìí. A wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́ láti bá ọ dá májẹ̀mú lónìí. Ògbónìjà, a fẹ́ kó o tì wá lẹ́yìn kí n jáwé olúborí, kí n di gómìnà ní ìpínlẹ̀ Aláró. Àtìlẹ́yìn rẹ la wá wá. Ògbónìjà, abiyamọ ni ọ́. Abiyamọ ò lè gbẹ́kún ọmọ rẹ̀ kó mọ́ tàtí wérewére. Abiyamọ ò lè gbẹ́kún ọmọ rẹ̀ kó mọ́ tàtí wérewére. Ràn wá lọ́wọ́, tì wá lẹ́yìn bí igba ẹkẹ́ ti ń tilé, kí ọ̀rẹ́ mi ó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà. Ògbónìjà, Ògbónìjà, a ò ní dalẹ̀ rẹ̀. Gbogbo tó o bá fẹ́ ní kó sọ fún wa, a ṣetán láti ṣe fún ọ. Ògbónìjà, jẹ́ wa. Ha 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 ha! Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin wá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ mi. Èmi Ògbónìjà ṣetán láti sọ ọ́ di gómìnà. Àmọ́ tẹ́tí kò gbọ́, gbogbo àwọn tí wọ́n bá wá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ mi báyìí ni èmi máa ń ràn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ san ẹ̀jẹ́ ètùtù fún mi. Àwọn ẹ̀jẹ́ ètùtù tí wọ́n máa gbà lọ́wọ́ rẹ̀, nínú ẹ̀gún ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ìlú yóò máa le, ìlú ò ní fararọ nígbà tí ìwọ bá di gómìnà. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yóò di títa sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni yóò máa bá a lọ lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni yóò máa kú. Àmọ́ nínú èyí ni ìwọ yóò ti máa gbádùn.
Ọ̀nà tí èmi fi ń gba nǹkan ètùtù rèé. Tí o bá ṣetán láti fi àwọn ìjẹ́ yìí tàbí láti mú iṣẹ́, mo ṣetán láti sọ ọ́ di gómìnà ní ìpínlẹ̀ Aláró. Ǹjẹ́ ìwọ ṣetán láti san ìjẹ́ mi, ìpayín keke àwọn aráàlú? Bẹ́ẹ̀ ni ògbónijà, bẹ́ẹ̀ ni ògbónijà, a ṣetán, pàápàá jùlọ èmi gẹ́gẹ́ bí ohun tí o fẹ́ wípé tí n bá di gómìnà, àwọn aráàlú àti gbogbo ènìyàn tó bá wà nínú ìṣàkóso ara ni wọ́n, àti pé wàhálà ìdààmú nínú rẹ̀ ni èmi yóò ti ṣe gómìnà tí wọ́n sì ti lògbà mi. Ó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé èyí ni ọ̀nà tí wọ́n yóò fi gba ẹ̀jẹ́ ètùtù lọ́wọ́ mi. Tó bá jẹ́ ti ìnira aráàlú ni, èmi yóò fi ṣe gómìnà, kí n ṣáà ti wọlé, kí ọ̀rẹ́ mi ṣáà ti di gómìnà. Ògbónijà, a mọ̀ wípé alágbára ni ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà míì náà ló wá bá ẹ tó sì bá wọn ṣe táwọn náà di gómìnà. Torí náà báwa náà ṣe tiwa. Tí ara bá ní aráàlú, kára ṣáà. Ìwọ di gómìnà ní ìpínlẹ̀ Aláró, iwájú àtẹ̀yìn rẹ ó ti gbáre mú, kó ṣe kó ṣe ní tìlákọ̀ṣẹ. Ní gúúsù kí o máa di wíwárí fún, nílà oòrùn kó o máa di wíwárí fún. Ìgbà tó o bá di gómìnà ní ìpínlẹ̀ Aláró, kí eku kó mọ̀ ké bí eku, kí ẹyẹ ó mọ̀ ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn mọ̀ fọ̀n bí ọmọ èèyàn, nítorí pé nínú ẹ̀gún ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó rí fún ọ, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló fi lo ìgbà rẹ. Nínú ìpayín keke àwọn aráàlú, nínú ẹkún àti omijé kíkorò wọn ni wọn yóò ti máa gbádùn. Tí aráàlú bá ń kígbe oró, igbe owó ni wọn yóò máa bá wọn ké. Ó di gómìnà lónìí, ó dàṣẹ, ó dàṣẹ, ó dàṣẹ, ha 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 ha, ló bá tán. A jẹ́ wípé ó ti di òdẹ̀, ó ti di òòṣà ò ṣe fọwọ́. Àṣẹ, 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 àṣẹ. Àṣẹ, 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 àṣẹ. Ó ti yá o, a ti parí o, jẹ́ ká máa relé. Ilé ti yá. Ó ní ẹja relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ó roko roko ó gbàgbé ilé.
Tó ẹ káàbọ̀ sórí ètò yín, ètò tẹ̀tí retí náà ni The Plugger. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí wípé mi ò kí ń bá wọn ẹ̀rà tí ó lọ́mọ nínú. Orúkọ tèmi ni Mariam the Lion Lady, your activist. Àwọn olùdíje méjèèjì tó kù sí field tí wọ́n jọ ń figagbága láti mẹ́ni tó máa dìbò wọlé gẹ́gẹ́ bí governor ní ìpínlẹ̀ Aláró. Ta lẹ́yìn náà nífẹ̀ẹ́ sí? Ṣé Professor Gbadé, òun lẹ nífẹ̀ẹ́ sí, Gbadé Abraham, tàbí Justice Daramola Badmus? Àwọn méjèèjì náà ni o, wọ́n jọ ń figagbága. Ìkan nínú ẹgbẹ́ òṣèlú Jasper Party, ìkejì nínú ẹgbẹ́ òṣèlú Elephant Party. Torí náà, The Plugger ni mí. Ẹ máa lọ sórí Facebook, kẹ́ máa lọ fi àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́, ẹ máa hi mi, kẹ́ dẹ̀ máa follow mi bẹ́ẹ̀ lórí Instagram. Ẹ lè fi ṣọwọ́ náà lórí Twitter. Ta ni èyí lérò wípé ó yẹ kó jáwé olúborí?
Ká ní Professor Ìmọ̀ ni, ìbá ti gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ tí ó ní kí obìnrin yìí kó má fẹ́ ọmọ ẹ̀. Ìbá ti múra sádùúrà, tàbí wọ́n lóhun tó dáa ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà ń fẹ́ àdúrà, láì mọ̀ wípé ọmọ tó pè ní recruit tí ó kàwé yìí, ògbólógbòó àjẹ́ ni. Ìwọ náà rí nǹkan, kọ́lọ́run máa ṣàánú wa. Ojú la rí, kò sẹ́ni tó rí inú. Àbí o.
Ayé tó tó fún ayé abirùn funfun lábẹ́ àwọn. Ah, Ayé, ayé yè, ayé mojúbà o.
Àbóòrí bó ṣe rí gan-an nìyẹn.
Ó ga ọ́, ayé mà le o, ṣé tipátipá ni? Ah, Professor yẹn ò dẹ̀ mọ̀ wípé obìnrin yẹn nínú. Ah, daddy mi, mò ń gbádùn ìtàn tẹ́ ń sọ yìí gan gidi ni. Ok, kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Then àwọn tí wọ́n ń díje fún ipò gómìnà tí wọ́n lọ gbàgbára torí pé kán lè bá jáwé olúborí, àwọn ọ̀rẹ́ méjì yẹn, ìyẹn ẹ̀yẹ ẹnjìnìà Olówó Pọ̀rọ̀kù àti ọ̀rẹ́ ìtò náà fẹ́ díje, Justice Daramola Badmus, kí ló ṣẹlẹ̀ sí wọn, daddy mi?
Mo rí yín gẹ́gẹ́ bí akíkanjú obìnrin, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹni tó jẹ́ olótìtọ́. I want you to work with me in the forthcoming election. I want to be the governor of this state, not to embezzle the money or the public funds or to misappropriate the public funds, but to be there to take my people out of the bondage and out of the hand of the dictatorship in the politicking of the state. Mo fẹ́ ká ẹ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú mi. Lóòótọ́ mi lówó lọ́wọ́, ṣùgbọ́n mo kàwé, mo dẹ̀ jẹ́ olótìtọ́ láti manage resources àwọn aráàlú. I want you to be my campaign manager.
Nǹkan tí ẹ sọ yẹn, well, ó bọ́ mi lójijì ná. You give me some time to think about it.
Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa.
Àlejò wa, inú mi dùn tí a pè yín tí ẹ dẹ̀ dá wa lóhùn lórí ètò yìí. Ah, ẹ káàbọ̀ sórí ètò yín.
Ẹ ṣé púpọ̀, ẹ̀yin aráàlú, mo ti dé o. Lion lady of our time, báwo ni? Ah, yín gba tiẹ̀, má máa gba tiẹ̀ dandan ni. Kò ní bàjẹ́ fún ẹ.
Àmín, àmín. Ìbéèrè mi àkọ́kọ́ fún yín ni sà, ó ní wípé a gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú kan wọ́n ju ọwọ́ lẹ̀ fún yín pé àwọn ò díje mọ́, ìyẹn Ama Party. A dẹ̀ gbọ́ wípé ọ̀rẹ́ yín lẹni yìí. Kí ló fà á tí ẹ̀yin náà fi gbà wípé kí ẹni yìí kó juwọ́ sílẹ̀, ìyẹn Ẹnjìnìà Olówó Pọ̀rọ̀kú?
Ah, ìbéèrè yìí náà ni most of ẹ̀yin oníròyìn ṣáà máa ń gbé jáde nínú ìwé ìròyìn. Kí ló burú bẹ́ẹ̀ kí ẹnìkan ó juwọ́lẹ̀ fún ẹnì kejì? Ó lè rí i pé at least mo kójú òṣùwọ̀n láti ṣe governor ní ìpínlẹ̀ Aláró. Ó dẹ̀ wò wípé at least kóun ṣiṣẹ́ fún mi kóun.
So, ìbéèrè mi kejì, ó ní wípé à ń gbọ́ fìfìfì wípé ẹ̀yin àti ọ̀rẹ́ yín yìí, ìyẹn Ẹnjìnìà Olówó Pọ̀rọ̀kú, wọ́n ní ẹ ti jọ wà láti kékeré àti wípé àṣírí kan ń bẹ láàárín ẹ̀yin méjèèjì. Ǹjẹ́ ẹ lè sọ fún wa àṣírí tó wà láàárín ẹ̀yin méjèèjì?
Ah, àṣírí wo nìyẹn? Báwo lẹ̀yin oníròyìn ṣe máa ń sọ̀rọ̀ bí òpònú báyìí? Ẹ máa máa sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè. O ò ní làákàyè o. Tó o bá ní làákàyè, o ò ní máa bi mí léèrè pé àṣírí kan wà láàárín èmi àtọ̀rẹ́ mi. A lè jọ jọ̀rẹ́, but tá a bá sọ̀rọ̀ nípa òṣèlú, ọ̀rẹ́ ò débi òṣèlú náà. Ó lá ambition tiẹ̀, èmi náà lá ambition tèmi. Ó dẹ̀ juwọ́lẹ̀ fún mi, that's all. Èmi ò mọ àṣírí kankan tí ò ń gbìyànjú láti sọ. Bóyá kó rán mi létí àṣírí yẹn gan.
Ìjọ sá kì í ṣèjà.
Kì í ṣèjà, but ó yẹ kó mọ irú ìbéèrè tó máa máa bi mí. Rubbish.
Okay, ó dáa, ó dáa, olóyè. Ǹjẹ́ ẹ lè sọ fún wa ibi tí ìyàwó yín wà àti ìyàwó ọ̀rẹ́ yín? Torí a gbọ́ wípé ọmọ yín tá mọ̀ sí Doctor Juliana àtọmọ ọ̀rẹ́ yín tá mọ̀ sí pilot yẹn, wọ́n ní wọn ò dá àwọn ìyá wọn mọ̀ láti kékeré. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Kí ni àṣírí tó wà láàárín ẹ? Jẹ́ káwọn èèyàn mọ̀.
Ah, irú rubbish wo nìyẹn? Ẹ̀yin oníròyìn, mo ní ẹ kò kàwé ni, ẹ ka ọgbọ́n orí rárá. O ò ní right àti máa bi mí lórí family matters mi. Kí n máa sọ pé ibi báyìí ni ìyàwó mi wà, kí ni tiẹ̀? Nǹkan tó ní kí n wá ṣe ń bí báyìí, òun ló yẹ ká bójútó. We want to talk about the forthcoming election. You don't need to be asking me the question of my family.
But nǹkan táwọn èèyàn ń sọ nílùú ni mò ń sọ fún yín pé àwọn fẹ́ mọ ibi tí ìyàwó yín wà.
O ò ní right àti máa bi mí. Ìwọ gan orí ẹ̀ wò pé you are stupid. Mo rò pé o gbọ́n tẹ́lẹ̀ ni, o ò ní làákàyè lórí. Nonsense. Ọ̀rẹ́, o fuck up, o fuck up. Interview yẹn, ah ah, kí ló dé tó fi walk away báyẹn? You don't need to walk out from that girl. Ó mọ̀ wípé obìnrin yẹn ẹlẹ́nu ni. Ó dẹ̀ lè bà tèèyàn jẹ́ lórí social media.
Then interview tó ń ṣe fún ẹ, gbogbo àgbáyé ló náà ti wà ta láti wọ́n fẹ́ mọ nǹkan tó fẹ́ sọ. Ẹ ó tọ́ ní nǹkan tó bí ẹ, ó jẹ́ nǹkan tó lágbára tó bẹ́ ẹ lójijì. But bó ṣe ẹ́ ń sìn, ara máa máa fún àwọn èèyàn pé bóyá àkọ́kọ́ ń ṣẹlẹ̀ lóòótọ́. Ah, kí ló tún fẹ́ kí n ṣe, ọ̀rẹ́? Ìwọ náà wò béèrè tó ń bi mí ní àṣírí kan, kí ni tiẹ̀ pẹ̀lú family mi? Idiot ni now. Mo mọ̀ pé idiot ni, but wọ́n ní tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà, ká lẹ́lẹ́rọ̀ jìnnà náà ká tó bá adìyẹ wí, àbí? Ó mọ̀ kán pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn, gbogbo èèyàn máa carry ẹ̀, á máa carry ẹ̀ all about pé kíní kan ṣẹlẹ̀, àṣírí kan wà. Ah, wàá tún interview yẹn ṣe, ọ̀rẹ́ o. Mi ì like nǹkan tó ṣe, ó kàn walk away báyẹn, ó dẹ̀ tún bú. Ó ní láti bú. Tó bá bi ẹ́ léèrè béèrè, wàá ṣe bẹ́ẹ̀ pé ó lè máa rẹ́rìn gan pé ẹni pé kíní yẹn ò kẹ́ la. Ẹ káàsán, ẹ káàbọ̀ sí ìròyìn yàjólàjó ní iléeṣẹ́ rédíò àti ìgbóhùnsáfẹ́fẹ́ Alákìkọ ní ìpínlẹ̀ Aláró. Ìròyìn yàjóyàjó tó tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí ni wípé gbajúgbajà obìnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam the Lion Lady, tí wọ́n tún ń pè ní The Plugger, tó sì tún jẹ́ gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára, tí ó sì jẹ́ ẹni tí wọ́n ń pè ní the activist of our time, ti sọwọ́lẹ̀ báyìí wípé òun ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú gbajúgbajà olóṣèlú kan nínú ẹgbẹ́ òṣèlú Jasper Party láti jẹ́ campaign manager fún gbajúgbajà olóṣèlú yìí, èyí tí orúkọ gbajúgbajà olóṣèlú náà tó ń díje fún ipò gómìnà nípínlẹ̀ Aláró jẹ́ Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham. Àárọ̀ yìí ni ọ̀rọ̀ àwọn méjèèjì wọ̀ nígbà tí arábìnrin yìí tá a mọ̀ sí Mariam the Lion Lady bọ́ sí orí ìtàkùn lórí ìtàkùn ayélujára rẹ̀ ní ọ́fíìsì tá a mọ̀ sí Twitter abẹ́yẹfò, tó sì jẹ́ kí gbogbo ìlú mọ̀ wípé òun Lion Lady ti ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham láti dupò gómìnà fún ìpínlẹ̀ Aláró. Ó sọra rẹ̀ ó di campaign manager. Ìyàwó ni àwọn aráàlú kọ sí àwọn aráàlú ẹgbẹ̀lẹ́gbù, àwọn ènìyàn, ọ̀dọ́, àwọn obìnrin àti àwọn àgbàlagbà ni wọ́n bẹ̀rẹ̀ sí í fò fáyọ̀, pàápàá jùlọ lórí ìtàkùn Facebook ní àwọn tí ó tó bíi mílíọ̀nù 5 báyìí ni wọ́n ti buwọ́lù pé àwọn nífẹ̀ẹ́ sí bí Lion Lady ṣe darapọ̀ láti jẹ́ campaign manager fún Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham. A kí Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham kú oríire tó. Àwọn olùdíje yòókù, àmọ́ ìhà tí wọ́n kọ sí eléyìí, ṣùgbọ́n ìròyìn ayọ̀ gbáà ló jẹ́ fún Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham láti rí gbajúgbajà obìnrin yìí kí ó bá ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí campaign manager. Yẹ kí bọ́ọ̀yì ó ti dé látàárọ̀, èmi náà wò bẹ́ẹ̀. Ah, this is 5 past 10. Ah, bóyá là ní wẹ́lò mi. Ẹ̀yin olóyè, ẹ má má bínú sí mi pé mo pẹ́. Ó ti pẹ́ jù náà, ọkọ̀ dá wa dúró síbí báyìí ni. Ẹ kí nìkan tó bá bọ̀? Ó tọ́ ni o. In fact, obìnrin yẹn, Lion Lady yẹn, the activist, ó gbà láti di campaign manager fún Professor Gbadé. In fact, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àjọ kan lókè òkun ti ń dá òbítíbitì owó sínú àpò òṣùwọ̀n fún Professor Gbadé láti fi campaign fún the forthcoming governorship election. Ọ̀họ́, mo sọ fún ẹ, mo lóbìnrin yẹn strong gan. Ẹ kí ló wá kù tá a máa ṣe báyìí? Ẹ wo, ìmọ̀ràn mi ni wípé bóyá kí ẹ ránṣẹ́ pé obìnrin kó ṣe against Professor Gbadé, ẹ fún ní bribe. Ó yẹ kó gba bribe. Ṣó dẹ̀ máa gba bribe ṣá? Ọ̀rẹ́, a máa gbìyànjú ẹ̀ wò, yẹ kó gbà ṣe béèyàn náà ni. Òun náà nídìí owó, àbí? Ó nídìí owó náà. Tẹ bá wá fún ní bribe, tí ò bá gbà, á mọ ìgbésẹ̀. Lion Lady, inú mi dùn láti rí ẹ. Èmi ni mo ránṣẹ́ pè ẹ́.
Ah, èmi náà gbọ́ ẹ wípé ẹni ẹ fẹ́ rí mi ló jẹ́ kí n wá. Ṣé kò sí nǹkan, ṣé kò le?
Ah, kò le rárá. Ẹ mo kàn fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan ni. Èmi wò wípé owó ni ayé fẹ́, owó gbajúmọ̀. Tí n bá fún ẹ ní bíi 500 million, báwo ló ṣe máa rí lára ẹ?
500 million? Kí ni kí n fàdúró owó yẹn ṣe? Owó yẹn pọ̀ o.
Kò sí nǹkan tó pọ̀ ń bẹ́ẹ̀. Owó ọ̀tẹ̀ ò jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe takuntakun ní ìlú yìí, ó worth nǹkan tó jù báyẹn lọ. But ẹ nílò ẹni tó máa máa appreciate iṣẹ́ tẹ́ bá ń ṣe. As an activist, ó tún jẹ́ obìnrin takuntakun láwùjọ. Owó ọ̀tẹ̀ tí n bá fún ẹ lówó yẹn ńkọ́, ṣé inú ẹ máa dùn sí?
Ah, well.
Mo fẹ́ kó resign appointment ẹ pẹ̀lú Professor Gbadé pé o ò ṣe campaign manager ẹ̀ mọ́. Màá dẹ̀ fún ẹ ní ₦500 million. Tó bá wá gbà láti di campaign manager fún ọ̀rẹ́ mi yẹn, Justice Daramola Badmus.
Lóṣooṣù tó fi máa di ọjọ́ election, wàá máa gba 250 million. Then tí ọ̀rẹ́ mi bá wá wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Aláró, gbogbo àwọn ipò àti owó tó bá ń wọlé, 30% ní àǹfààní tiẹ̀ nínú ìjọba ọ̀rẹ́ mi. Ẹ̀ orí pọ́fà tó dá lélẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sir, I won't be able to do this. Àwọn ènìyàn ni wọ́n yàn mí. In fact, more than 10 million people ni wọ́n fọwọ́ sí wípé kí n jẹ́ campaign manager fún Professor Gbadé. Mi ò ní lè ṣe, sir.
Ah, this is a personal decision. Owó ọ̀nà àti dolówó ẹ̀ lélẹ́yìí náà.
Ah, ẹ wo, owó fúnni kò tó yàn. Tí kò mí ìbọn tún wà, màá ṣe bó eléyìí. It's impossible, sir. Any nice.
Ọ̀rẹ́, kí ló kù tá a máa ṣe báyìí? Ah, nígbà tó kọ̀ tó lòun ò gba bribe, òun ò dẹ̀ lè resign gẹ́gẹ́ bí campaign manager Professor Gbadé. Àtìgbà tó dẹ̀ ti kéde pé òun ti di campaign manager Prof yìí, campaign Professor Gbadé ti ń rinlẹ̀ ju tiwa lọ. A lè máa wòran báyìí náà. Nǹkan tí mo sọ fún ẹ náà nìyẹn. Mo sọ fún ẹ pé ijọ́ tó pè é sí interview, kò yẹ kó ṣe báyẹn sóbìnrin yẹn. Ó strong gan, tó bá yẹ pé o mọ̀ ni, ó dẹ̀ mọ̀ yàn gan. Ẹ mo mọ̀ pé mo jẹ̀bi. Kí wàá ní ṣíṣe? Kí ni solution tó kù báyìí? Wo, òwe Yorùbá la máa tẹ̀lé. Ó ní ìtàkùn tó bá ní kí erin ó má gòkè odò, tó ń tẹrin ló jọ ń lọ. A máa mú àwọn méjèèjì kúrò lọ́nà. Ah, ọ̀rẹ́, mú àwọn méjèèjì kúrò lọ́nà. Ah, ìyẹn máa le díẹ̀ o. Àwọn èèyàn máa fúnra. Ọ̀rẹ́ mi rò pé yẹn lè possible ká pa àwọn méjèèjì dànù. Ah, hey. Má bínú sí ìyàwó ẹ̀. Ó mọ̀ wípé Juliana ọmọ mi ni, ó lágídí, but láìpẹ́ láì jìnnà ó máa gbọ́ nǹkan tó o bá sọ fún un. Ah, daddy, èmi ò lè máa fira mi bẹ́ẹ̀ o.
Ẹ má bínú sọ́kọ ẹ̀. Sórí bó ṣe wà yẹn, ọmọ mi ni. Nǹkan tó dẹ̀ dáa jù ni pé kẹ́yìn méjèèjì kẹ́ ẹ fẹ́ra yín.
Daddy, ẹ jọ̀ọ́, mi ò disrespect yín o. Èmi ò lè fẹ́ o. Mi ò lè fẹ́ Wálé rárá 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 ni. Because èmi ti lẹ́ni tí mò ń fẹ́.
Ah ah, o lẹ́ni tó ń fẹ́ bí báwo? Mo ṣàlàyé fún ẹ. Mo ní bàbá ẹ̀, èmi àti bàbá ẹ̀ ọ̀rẹ́ ni wá. Èmi àti bàbá ẹ̀ ọ̀rẹ́ ni wá. So kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ra yín náà.
Daddy, mo ti lẹ́ni tí mò ń fẹ́, má bínú.
Ẹ sórí, a máa mọ nǹkan tá a máa ṣe sí. Tí n bá di governor nsìn, ìwọ náà máa jẹ́ kan lára àwọn commissioner mi. Ẹ daddy, yẹn ò mà kí n ṣe problem. Èmi mà ti ń múra, mo ti ń gbáradì àti padà lọ sílùú òyìnbó.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n kú síbí báyìí. Ìnira yìí pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìnira yìí pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìnira yìí pọ̀.
Èwo láriwo òṣì tó ń pa tó jẹ́ káwọn èèyàn sùn? Wo Lion Lady àbí kí náà ti ń porúkọ ẹ̀, ibi tó máa kú sí ló wà yẹn. Tó bá ń gbọ́, níbí ló máa kú sí, bóyá ló máa délé. Níbí ló máa kú sí, bóyá ló máa délé. Níbí ló máa kú sí, bóyá ló máa délé. Wo, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún mi. Ibi tí màá pa ẹ́ sí ló wà yìí. Ìwọ ń fira ẹ ṣe campaign manager fún Professor Gbadé. Òun fẹ́ ń takú láyà, òun bá àwọn alágbára fà ní ìpínlẹ̀ Aláró. O mọ̀ wípé ẹni tí ó bá bẹ́ṣù jẹun á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. À níbí ló máa kú sí, bóyá ló máa délé.
Ọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo.
Ẹ̀yin ìyá mi sọ̀rọ̀ǹgà, àforíjọká àfẹ̀dọ̀jọ́ká àfìdíjọ́ òróró. Èmi ọmọ yín wúrọ̀ ọ̀la ni mo wá o. Ẹ̀gbin kan ló mọ̀ ta lé mi. Professor kan ni, Professor Gbadémọ̀ ni mo fẹ́ fi ọmọ rẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ burúkú sí mi. Ó ní wọn ò kàwé. Ó fi mí wé àkísà, ó fi mí wé ìgbẹ́, kódà ó fi mí wé igi. Ẹ̀yin ayé, ẹ̀yin ìyá mi sọ̀rọ̀ǹgà, ẹgbẹ́ mi ń jà o. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ayé rẹ̀ báṣabàṣa. Abiyamọ ò lè tètè kó mọ́ kó gbẹ́kún ọmọ rẹ̀ kó mọ̀ tètè wéré. Ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, ẹ̀yin ayé o, ẹ̀yin bàgẹ̀bàgẹ̀. Ẹ̀yin ayé, mo fẹ́ kẹ́ ṣàánú mi ni. Abiyamọ ò lè tẹ́ gbẹ́kún ọmọ ẹ̀ kó mọ̀ ta tí wéré. Ẹ bá ń ṣe ilé ayé professor, ẹ bá ń ṣe ilé ayé rẹ̀ báṣabàṣa. Ẹ sọ ilé ayé rẹ̀ di báṣubàṣu. Ẹ̀yin ayé, ṣàánú mi. Ẹ̀yin ayé o, ó ṣeun o.
Ìròyìn yàjóyàjó tó tẹ̀ wá lọ́wọ́ ni bí àwọn ajínigbé kan tí ẹnikẹ́ni ò tí ì mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá, tí wọ́n ti jí gbajúgbajà obìnrin nì, ìyẹn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam the Activist, tí wọ́n tún ń pè ní The Lion Lady.
Mariam the activist ní nǹkan bíi ọ̀sẹ̀ kan tó kọjá ni ó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Jasper Party láti jẹ́ campaign manager fún olùdíje sí ipò gómìnà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham nínú ẹgbẹ́ òṣèlú Jasper Party. Mariam ní ó ń bọ̀ láti ibi ìpàdé kan ní àṣálẹ́ àná ní aago 7, tí ó sì jẹ́ wípé ọwọ́ àwọn ajínigbé ni ó padà bọ́ sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá ti ń wá Mariam the activist, wọn ò sì tí ì mọ ibi tí ó wà. Wọ́n wá ń sọ wípé tí ẹnikẹ́ni bá ní ìròyìn èyí tó bá rọ̀ mọ́ bí wọ́n ṣe jí obìnrin yìí gbé, kí wọ́n fi tó àwọn ọlọ́pàá létí. Wọ́n jí Mariam.
Chief, gbogbo nǹkan tẹ́ ní ká ṣe lórí obìnrin yẹn láti ṣe. In fact, ó wà dungeon lọ́wọ́lọ́wọ́ báyìí. So kí ló kàn nígbèsè? Ṣé ká kúkú yanjú ẹ̀? Ah, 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 má ti yanjú ẹ̀. Ẹ̀ a fẹ́ kí nǹkan kan ó ṣe é. Nǹkan tá a fi ní kó bá wa jí gbé ni pé a fẹ́ kó ráyè campaign fún alátakò wa. Because tí irú ẹ̀ bá campaign fún alátakò, ó máa affect election tó ń bọ̀ yìí. So ibẹ̀ yẹn ló máa wà títí tá a fi máa parí election. Jọ̀ọ́, má jẹ́ kí nǹkan kan ó ṣe o. Àwọn èèyàn ti ń pariwo pé wọ́n jí gbé. Báwo dẹ̀ ni security ń ṣe tight níbí báyìí? Kó tí ó fi jẹ́ pé àṣírí ò ní tú. Ah, ó yẹ kí ẹ jẹ́rìí wa. Iṣẹ́ yìí a ti ń ṣe tipẹ́. Ẹ má worry, chief. Balance mi ni kẹ́ san fún mi. Ẹ balance yẹn, ìwọ send account number yẹn, a máa fi síbẹ̀. Ìwọ náà mọ̀ wípé àwa ò kí ń jẹ́yàn lówó. So ìyẹn ò kí ń ṣe problem.
Ẹ káàbọ̀ sórí ètò Hot Seat Campaign number 1, èyí tí a fi ń gbáradì fún ètò ìdìbò gómìnà tí ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní ìpínlẹ̀ Aláró, Hot Seat number 1 ó máa ń gbẹ́nu tẹ̀lé ilẹ̀ ọjọ́ ìdìbò. Ṣé ẹ mọ̀ wípé ìdìbò ní ju bí ọ̀sẹ̀ 2 lọ mọ́ báyìí tí a dìbò gómìnà sí ìpínlẹ̀ yìí ní ìpínlẹ̀ Aláró? Àwọn olùdíje méjèèjì wọ́n sọ nǹkan tí wọ́n fẹ́ tàbí nǹkan tí wọ́n ó ṣe tí wọ́n bá di gómìnà tán. Ohun tá a sì fẹ́ gbé ètò àpérò tòní tá a mọ̀ sí àríyànjiyàn tòní lé lórí ni ètò ọrọ̀ ajé àti ààbò ní ìpínlẹ̀ Aláró. Olùdíje méjì ló wà níbi tí wọ́n sì jẹ́ wọ́n jọ jẹ́ gbajúgbajà olùdíje sípò gómìnà, ìyẹn Professor Gbadé Abraham láti inú ẹgbẹ́ òṣèlú Jasper Party àti Justice Daramola Badmus láti inú ẹgbẹ́ òṣèlú Elevant Party. Àsìkò tó fún ẹ̀yin aráalé láti máa ẹnì kọ̀ọ̀kan yín ní ìṣẹ́jú méjì méjì láti sọ nǹkan tí ẹ máa ṣe, pàápàá jùlọ lórí ètò ọrọ̀ ajé àti ètò ààbò ní ìpínlẹ̀ Aláró tí ẹ bá di gómìnà. Ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ dáhùn ìbéèrè tàbí ṣe ètò àríyànjiyàn tiẹ̀ ní Professor Gbadé Abraham.
Ẹ mo kí gbogbo ẹ̀yin aráàlú ní ìpínlẹ̀ Aláró, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mẹ̀kúnnù, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń jà fún àtúnṣe ìlú, àtúntò ìlú. Gẹ́gẹ́ bí orúkọ mi, Professor ni mí, mo jẹ́ ọ̀jọ̀gbọ́n. Lóòótọ́ àwa ò lówó tá a lè máa gbé fún àwọn èèyàn láti dìbò fún wa, ṣùgbọ́n àwa ní orúkọ. Wọ́n dẹ̀ ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tí èmi bá di gómìnà ní ìpínlẹ̀ Aláró, èmi ò ní fààyè gba ìjọba fàmílétè tutọ́. Ààbò ètò ààbò yóò dúró déédéé ní ìpínlẹ̀ Aláró, a sì ní fààyè gba àwọn jàǹdùkú láti máa da ìlú rú mọ́ yín lórí. Ètò ọrọ̀ ajé yóò máa lọ gerege tí ò sì ní sí wàhálà. A ó pèsè iṣẹ́ òbítíbitì fún àwọn ọ̀dọ́. Ẹ wo, ẹ mọ́ dìbò fáwọn àtìláàwí. Ọ̀rẹ́ méjèèjì ni wọ́n, wọ́n kàn fi yín tayò òṣèlú ni, tó sì jẹ́ pé àṣírí kan ń bẹ láàárín wọn. Ẹ bi wọ́n léèrè wípé ibo ni ìyàwó àwọn méjèèjì wà. Àṣírí tí ń bẹ láàárín wọn, ẹ wo, àṣírí ibi ni, tó sì jẹ́ wípé ó lè pa ẹ̀yin aráàlú lára. Ẹ mọ́ dìbò fáwọn tó ń ṣawo, tó fẹ́ máa fi yín ṣe awo, tá máa fi yín ṣe mùjẹ̀mùjẹ̀.
Irú wo ló ń sọ lẹ́nu yẹn? Àṣírí òṣì wo ló ń sọ, ọ̀gbẹ́ni? Èmi sọ tèmi ni, tó bá tó àkókò wọn náà wá sọ tiẹ̀. Ló fún wa sọ wípé àwo tá láwo, ẹ ara ló ń fún ẹ. Torí ẹ̀ náà lẹ fi lọ gbé campaign manager mi, tẹ fi lọ tì mọ́lé. Ta ló gbé campaign manager ẹ? Wo mọ̀ wípé òkú lẹ́lẹ́jà ń tà. Ẹ́ ta ni òkú? Wọ́ o fẹ́ pa mí?
Ẹ̀yin aráalé, ẹ má dá lóhùn, kátikàti ló ń sọ lẹ́nu. Táwa bá dórí oyè, a máa tọ́jú ẹ̀yin aráàlú. Àṣírí tó dẹ̀ ń sọ, níbo ni ìwọ ti rí àṣírí? À, ẹ̀hẹ́n, ṣé mò ń parọ́ ni? Irọ́ ló ń pa, kátikàti ló ń sọ. Ẹ̀hẹ́n, ó dáa, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ.
Ìwọ àtọ̀rẹ́ ẹ, awo lẹ́yìn méjèèjì ń ṣe. Ẹ fìyàwó yín ṣàwo, ẹ tún fi ọmọ yín ẹ fi ṣoògùn owó. Ó mọ̀ pé mo mọ̀ ẹ́, orí ẹ̀ ti dàrú. Ta ló gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ òṣòro náà? Ṣó mọ̀ pé gbogbo àgbáyé ló ń wò wá yìí? Ẹ̀ẹ́n, bí gbogbo àgbáyé bá ń wò wá ńkọ́? Ó mọ̀ wípé ọjọ́ gbogbo ni tolè, ọjọ́ kan ni tolóhun. Wò ó, lọ tú campaign manager mi sílẹ̀. Tó o bá kọ̀, tó o bá tú campaign manager mi sílẹ̀, nǹkan kò gbọdọ̀ ṣe o. Ó máa report ẹ fún Inspector General of Police. Ó ti mọ̀ wípé ò lè jáwé olúborí. Ayé ò gbà ti yín mọ́, wọ́n ti padà lẹ́yìn yín. Fi campaign manager mi sílẹ̀, kò gbọdọ̀ kú. Apààyàn ni yín. Wo, àánú ẹ̀ ṣe mí, ó kú lẹ́rẹ̀ẹ́jà ń tà tó bá múnú bí mi. Ẹ̀yin aráàlú, a ní lè tẹ̀síwájú jù báyìí lọ mọ́. Ìjà ti ṣẹlẹ̀ láàrin àwọn olùdíje méjèèjì. Nǹkan tá a dẹ̀ sọ fún wọn gẹ́gẹ́ bí òfin campaign ni wípé all seat number one, ẹ gbọ́dọ̀ bú ara yín. Ohun tá a ní kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí ni ètò ọrọ̀ ajé àti ètò ààbò ìlú. Ṣùgbọ́n tó wá ń kan àṣírí lọ́tùn lósì ni àwa mọ nǹkan tó fà á. Àwọn supporter àwọn ń jà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n a ti pe àwọn ọlọ́pàá kí wọ́n tètè bá wa dá sí i. Ẹ̀ á ní rí jù báyìí lọ, ó tún ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa lórí ètò ìdíje ìbò gómìnà tó ń bọ̀ lọ́nà láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ra ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmókò pẹ̀lẹ́. Ẹ ṣé púpọ̀, a máa rí yín bá. Ó dìgbà kan náà.
Yé yé yé, ẹ gbà mí o, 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 ẹ gbà mí o. Professor Gbadé, ó ti ṣe àwọn ẹlẹ́yẹ, àwọn ẹlẹ́yẹ ti wá láti gba ẹ̀mí rẹ lọ. Ọ̀run lálá. Yé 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 yé. Ẹyẹ bọ́gẹ́bọ́gẹ́, ẹyẹ bọ́gẹ́bọ́gẹ́, ẹyẹ wáyé, ẹyẹ bọ́gẹ́bọ́gẹ́, ọ̀run lálá.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí ibi ìròyìn yàjóyàjó. A ti gbọ́ ikú gbajúgbajà olóṣèlú ni tó tún jẹ́ ọ̀kan lára àwọn tó ń díje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Jasper Party, ìyẹn ọ̀jọ̀gbọ́n Abraham Gbadé. Ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham ní adédé gbọ́ ikú rẹ̀ ní ọ̀sán òní nígbà tí àwọn amòòkùnṣìkà wọlé wá pa á ní inú ilé rẹ̀, tí ó sì jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àti lè sọ pàtó irú ikú tó pa gbajúgbajà náà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ti ń ṣe ìwádìí lórí ikú tó pa gbajúgbajà ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham tó sì tún jẹ́ olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Jasper Party. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ayọ̀ eléyìí ni wípé ẹni tó jẹ́ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn obìnrin ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam the Lion Lady ní àwọn ajínigbé ti tú sílẹ̀ báyìí. Ìyẹn ní alẹ́ àná ní Lion Lady fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wá sílé nígbà tí àwọn ajínigbé tí ó tú sílẹ̀ níbi tí wọ́n tì mọ́ láti nǹkan.
Ẹ̀yin aráàlú, mo kí gbogbo yín pé ẹ kúlé. Mo dúpẹ́ lórí gbogbo akitiyan yín gẹ́gẹ́ bí àwọn ajínigbé ṣe jí mi gbé, tí ẹ gbàdúrà, tí ẹ dẹ̀ ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà. Kì í ṣe wípé àwọn ajínigbé dédé fi mí sílẹ̀, ṣùgbọ́n ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ikú gbajúgbajà ọ̀jọ̀gbọ́n Gbadé Abraham, ó dùn mí gidigidi. Ọmọ wọn kan ṣoṣo tí wọ́n bí náà wà nínú kulu pẹ̀lú mi. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n ní tó fẹ́ bá wa sọ.
Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Èmi mọ̀ wípé àwọn olóyè méjèèjì yẹn ni wọ́n pa bàbá mi. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹnjìnìà Olówó Pọ̀rọ̀kù àti olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Elevant Party, àwọn ni wọ́n ṣekú pa bàbá mi. Mo dẹ̀ ti take care up. In fact, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn IG, Inspector General of Police, wọ́n ti gbọ́.
Oró ńlá lẹ̀ dá, èè, oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá o, èè, oró ńlá lẹ̀ dá, ẹ̀yin tẹ́ ẹ pọ̀ máa wó tẹ́ ẹ jẹ́ ó dàgbà, oró ńlá lẹ̀ dá. Mo kí gbogbo ẹ̀yin tí a jọ ṣe protest Vanguard yìí.
Pàápàá jùlọ lórí àwọn amòòkùnṣìkà tó ṣekú pa bàbá mi, Professor Gbadé Abraham. Gbogbo wa la mọ̀ wípé ikú bàbá mi ò ṣẹ̀yìn àwọn olóyè méjèèjì, nítorí pé nínú ètò ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n ṣe papọ̀ tá a mọ̀ sí campaign interview ni ọkùnrin yìí ti ń sọ wípé òkú lẹ́lẹ́jà ń tà, ìyẹn Justice Daramola Badmus. Òun gan náà ni ó ṣekú pa bàbá mi pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, ìyẹn olóyè kejì tí orúkọ ẹ̀ jẹ́ Olówó Pọ̀rọ̀kù. Olóyè Daramola, don't waste your time here. It's better you tell us and confess the truth. Ta ló ṣekú pa ẹni tẹ́ ẹ jọ ń figagbága fún ìdíje gómìnà ní ìpínlẹ̀ Aláró, Professor Gbadé Abraham?
Ọ̀, èmi kọ́ mo fún ṣekú pa sà. Ojú orí yín tó, èmi kọ́ mo ṣekú pa.
Ìwọ kọ́ ló ṣekú pa, but níbi interview tẹ́jọ́ ṣe, ó sọ àwọn gbólóhùn kan bẹ́ẹ̀, ó ní òkú lẹ́lẹ́jà ń tà.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́ sà, mi mo kàn sọ̀rọ̀ ní slip of tongue ni.
Slip of tongue ni. Sórí ò bá jẹ́wọ́ fún ọ̀gá kí a mọ bá a ṣe máa save her out from this trouble. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́lá ìlú, tẹ́ ẹ jẹ́ gbajúgbajà báyìí, kò yẹ kó jẹ́ ẹ̀yin lẹ máa máa wo àwọn ìwà tí ò dáa ká máa bá ní ibi ọ̀bàyéjẹ́ nǹkan. It's better kó jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Wò ó, tó bá kọ̀ tó bá jẹ́wọ́, máa gbé ẹ lọ sí torture room.
Ẹnjìníà Olówó Pọ̀rọ̀kú Dára, kí ló dé tẹ́ fi jí Lion Lady, campaign manager fún late Professor Gbadé Abraham nínú ẹgbẹ́ òṣèlú Jasper Party gbé?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, òótọ́ ni ajígbé, èmi àtọ̀rẹ́ mi
apply, ṣùgbọ́n kì í ṣàwa la pa Professor Gbadé. Wọ́n ní kí ló dé tó fi jí gbé?
Ẹ jọ̀ọ́ sà, a kò ṣe bẹ́ẹ̀ ni, but kì í ṣe pé a kàn fẹ́ fi hàn mọ́. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, àwa kọ́ la pa Professor Gbadé.
Ok, ẹ̀yin kọ́ lẹ pa, but ẹ̀yin jí campaign manager ìgbé Lion Lady, kí ló fà á? Then ìbéèrè kejì, ṣé lóòótọ́ ni ìwọ àtọ̀rẹ́ àṣírí kan bẹ láàrin ẹ̀yin méjèèjì? Wọ́n ní ìyàwó yín ẹ fi ṣògùn owó, ẹ fi ṣàwò.
Gbọ́, ṣé lóòótọ́ ni? Kó sọ fún wa jọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Èwo lẹjọ́ sà? Ṣé lóòótọ́ ni wọ́n bí ẹ?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wà ń bẹ̀ sà, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ wo ló wà ń bẹ̀? Because ó níwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì ti gbà láti jọ ṣiṣẹ́ papọ̀, ẹ ti di olówó. Ṣó gbàgbọ́ wípé ọ̀rẹ́ yìí ó ti fi ìyàwó tiẹ̀ sílẹ̀ nìkan bíi ọdún tó kọjá nígbà tí a ṣe ètùtù náà fún yín láti fi ṣe ìràpadà? Ìwọ ló kàn tí ó máa fi ìyàwó tiẹ̀ náà sílẹ̀ fún ètùtù ìràpadà tí ó wà láàrin ìwọ àti ọ̀rẹ́ ẹ̀. Ó dá bàbá. Nígbà tí bàbá sọ̀rọ̀ yìí, àyà mi já, ṣùgbọ́n kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju wípé mo ti gbọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, nígbà tí ẹ̀yin méjèèjì, tí àwọn ọmọ yín méjèèjì bá dàgbà, ẹ gbúdọ̀ rí wípé àwọn méjèèjì fẹ́ ara wọn sílé. Ipòkípò tí ìbáwò kan jẹ́, èyí ló lè jẹ́ kí ìṣọ̀kan àti ètò ètùtù ajé tí ń bẹ láàrin ẹ̀yin ọ̀rẹ́ méjèèjì kó fìdí múlẹ̀ sí i. Màá rán yín lọ sí etí odò Mùjẹ̀mùjẹ̀ kẹ́ ẹ lọ bá olú omi láti parí àwọn iṣẹ́ tó kù. Ẹ gbọ́ mi,